Lórí ẹ̀ àfààná lọ́kọ́lọ́lá kó foríjì wọn. Bàbá bá nígbàgbọ́ wọn, báwo ni ó bá ṣe wá dùn? Tẹ̀ bá ń bẹ ní ẹni, kájọ celebrate Ìgbòho, kájọ celebrate icon, kájọ celebrate legend, kájọ mi ayọ̀ máa jó. Gbogbo gbalẹ̀ ń bẹ lọ́kàn, bá mi má jà sọ̀la, gbogbo gbala ó máa ṣèrántí o.
Ìgbòho Sunday Òòṣà, bá mi má jà sọ́lá.
Abdulrahman nice guy mọ́ kí bàbá. Ó sọ pé ọ̀pọ̀ ò ní ṣe mí láéláé. Ó yá Sunday, tiwa lọ́lọ́run yóò gbà.
Táwa lọ́lọ́run yóò máa ṣe.
Ọmọ mọ́jà sọlá, tiwa lọ́lọ́run yóò máa ṣe.
Táwa lọ́lọ́run yóò máa ṣe.
Olúwa ò ní ṣètò táwa.
Táwa lọ́lọ́run yóò máa ṣe.
Ọ̀tá wa ò ní jàre wa o.
Táwa lọ́lọ́run yóò máa ṣe.
Ààrẹ Bọ́lá Ahmed ẹ ṣeun, Àkànbí ọmọ olódòdẹ, Tinubu àdúpẹ́ oore, kábíyèsí bàbá mi ẹ ṣeun, ẹ ṣeun. Kábíyèsí bàbá mi ẹ ṣeun. Adéwọ̀lú Ọ̀làdọ̀jà, kádépẹ́ lórí bàbá. Kírùkẹ̀rẹ̀ yín ẹ ó dókínní, Olúbàdàn kẹ̀pẹ́, kẹ̀pẹ́ kọrin kéṣe látọrọ. Tiwa lọ́lọ́run yóò gbà.
Táwa lọ́lọ́run yóò máa ṣe.
Tó bá rí bẹ́ẹ̀, Ẹdẹ ni mí, mo fẹ́ràn ìlú mi. Ta ni ò mẹ́dẹ́ ní gbogbo àgbáyé náà? Ìlú tó kún fún àrà tó yín.
Ẹdẹ ni mí, mo fẹ́ràn ìlú mi.
Mo fẹ́ràn ìlú mi.
Ẹdẹ ní gbogbo àgbáyé náà. Ìlú tó kún fún wàrà tó yìn.
Ìlú ọlọ́lá táwọn àjèjì ń wá o. Wá ṣòwò ń bẹ̀ láti dèèyàn ńlá. Àwa la jí ṣọ̀ṣọ̀ ẹ̀ ṣáà ti mọ̀ ṣe wá. Gbogbo ìgbà la máa ń rẹwà bí ẹ̀gbin. Obìnrin Ẹdẹ bẹ́ẹ̀ fẹ́ wọn ìdùnnú lẹ́fẹ́. Ẹni fọkùnrin Ẹdẹ àti èèyàn ńlá. Ẹdẹ máa ní mí o, Ẹdẹ mọ̀ kó arógùn ìlú ńlá.
Ẹdẹ ni mí, mo fẹ́ràn ìlú.
Mo fẹ́ràn ìlú mi o.
Ta ni yóò mẹ́dẹ́ ní gbogbo àgbáyé Ìlú tó kún fún wàrà tó yìn.
Adérọ́pò ló ràn mí. Èèyàn ní Rashida o. Àléyàn ní Rashida, àyà Májàsọ́lá. Ọmọ wọn lẹ́dẹ̀ máa kó, ó ní ìwà ó lẹ́wà mọ́. Alájà Rashida tún Adérọ́pò kárẹ̀. Ẹni tọ́lọ́run ọba fún tó kọ́ tí ò fi ṣàhùn. Ó ń dá ṣiṣẹ́ owó ẹ̀ ṣùgbọ́n wa tó pọ̀ lájọ náà. Bẹ́ẹ̀ ò bá yọ̀tá Ọlọ́run kò yẹ kó rókú róru ẹ̀. Owó mọ́mí Ayọ̀mídé, màmá Àṣàbí Adé. Òun ló bí Ronaldo, màmá Richard lẹ́rìí yẹn. Ó ti ṣẹ́kù sí sílẹ̀, kọ́lọ́njẹ́ òdẹ̀ lè jẹ́. Akọni lọ́kọ ìyàwó ẹ̀ akọni. Bẹ́ẹ̀ ló ń fẹ́ yín méjèèjì káyé má sọmọ dàgbà náà. Mọ̀ yín lọ́wọ́ kẹ́ má dọ̀fọ̀ tí ó ṣèlú o, ká má ṣàfẹ́kù yín Allahumma àmín. Àsìkò mi.